And your mercies forever.
Hallelujah.
You are good and your mercies forever.
Hallelujah.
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 Hey.
Amen.
Hallelujah. Oh.
Hallelujah. Hallelujah. Amen.
Hallelujah.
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 Hallelujah. Amen.
Hey.
Hallelujah. Hallelujah. Amen.
Àwọn kan bí mi lè wípé ta ló ń dúpẹ́ o.
Èjìrì àjọgbà Jésù ọmọ ọlọ́pẹ́ ṣọpẹ́.
Àní àwọn kan bí mi lèrè wípé ta ló ń dúpẹ́ o.
Èjìrì àjọgbà Jésù ọmọ ọlọ́pẹ́ ṣọpẹ́.
Olúwa tó sìn ọmọdé ní kò ní Philip Brain mi ọkọ̀ Oyíndàmọ́lá tí mo bá ròde àwọ̀ Azan Akínyẹ̀lú mi ọkọ̀ orí tó kẹ́ tí mo bá ròde bàbá ania bàbá Fawaz mi bàbá Yáṣíà yélòó ní tèmi wọn ti Dubai kọ́lẹ́ṣọ̀n mi àwọn kan bí mi lèrè wípé ta ló ń dúpẹ́ o.
Èjìrì àjọgbà Jésù ọmọ ọlọ́pẹ́ ṣọpẹ́.
Èmi ò fìyìn f'Olúwa o. Ìwọ ò fìyìn f'Olúwa o. Èmi ò fìyìn f'Olúwa o. Ìwọ ò fìyìn f'Olúwa o. Ọ̀tá gbèrò kó sáwọ́gbó. Ọ̀rọ̀ rẹ̀ wá dáríyànjiyàn lójú àṣebí. Ìwọ ò fìyìn f'Olúwa o. Àwọn kan bí ẹ lèrè wípé ta ló ń dúpẹ́ o.
Èjìrì àjọgbà Jésù ọmọ ọlọ́pẹ́ ṣọpẹ́.
Èmi á dúpẹ́ fóore tí Jésù ṣe. Èmi àmújó máa dá ògo padà fún. Ẹni ò mọ̀ pẹ́ẹ́dù kó lọ sílé ìwòsàn. Èmi mọ̀rẹ́ mo ṣe wá dúpẹ́ fọ́ba òkè o. Ta ni mo dúpẹ́ torí rẹ̀ náà o.
Olúwa tó sìn ọmọ adẹ́rìn kò mí.
Olúwa tó sìn ọmọ adẹ́rìn kò mí. Ibrahim
Ọkọ̀ Oyíndàmọ́lá.
Àwọn Azan Akínyẹ̀lú ọkùnrin tó kẹ́. Bàbá Anians, bàbá Fawaz, bàbá Farida. Ta ni mo dúpẹ́ torí rẹ̀ náà o.
Olúwa tó sìn ọmọ adẹ́rìn kò mí.
Ju gbogbo rẹ̀, ju gbogbo rẹ̀, ju gbogbo rẹ̀, àyè ọpẹ́ yọ. Olúwa tó sìn Ọlọ́run ọmọ adẹ́rìn kò mí.
Gbogbo rẹ̀, ju gbogbo rẹ̀, ju gbogbo rẹ̀, ayé ọpẹ́ yọ.
Ju gbogbo rẹ̀ o, ju gbogbo rẹ̀, ju gbogbo rẹ̀, àyè ọpẹ́ yọ o láyé rẹ̀.
Ju gbogbo rẹ̀, gbogbo rẹ̀, ju gbogbo rẹ̀, ayé ọpẹ́ yọ.
Olúwa tó sìn àwọn Azan Akínyẹ̀lú ọkùnrin tó kẹ́. Olúwa tó sìn ọmọ adẹ́rìn kò mí mi Philip Brain tí mo bá rò di ẹni rẹ̀.
Ọkọ̀ Oyíndàmọ́lá.
Yé ló ní tèmi. Akínyẹ̀lú mi ọkọ̀ orí tó kẹ́ mi màmá yé ló ní tèmi ni. Bàbá Ania, bàbá Fawaz mi,
Bàbá Farida mi, bàbá Yáṣíà mi.
àwọn ti Dubai,
Connection mi.
South Africa connection yé ló ní tèmi ni. Àwọn ti connection mi, àwọn ti Kẹ́yà yé ló ní tèmi ẹni rẹ̀.
Cyprus
Ju gbogbo rẹ̀ o, ju gbogbo rẹ̀, ju gbogbo rẹ̀, ayé ọpẹ́ yọ o.
Gbogbo rẹ̀, ju gbogbo rẹ̀, ju gbogbo rẹ̀, ayé ọpẹ́ yọ.
Ọlọ́run o. Àwọn kan sọ̀rọ̀ wọn ní kò tọ́jú ẹbí. Àní àwọn kan sọ̀rọ̀ wọn ní kò tọ́jú ara. Ṣebí bàbá orí wọn nílẹ̀ kó tó pè ẹ́.
Ṣebí bàbá orí wọn nílẹ̀ kó tó yàn ẹ́. Gbowó Ọlọ́run o, àní kò kàn bí ọjọ́ o. Gbowó Ọlọ́run o, àní kò kàn bí oorun. Gbowó Ọlọ́run o, àní kò dùn títí dàlẹ́. Olúwa tó sì òkòkò lédè ṣáni ó ń gbàdúrà.
Ẹ rọra pẹ̀gàn mi, káyé mi lè dá.
Olúwa tó sìn ọmọ adẹ́rìn kò mí. Àbúrò Dayọ̀ ọmọ adẹ́rìn kò mí mi. Àwọ̀ Azan tí mo bá ròde. Akínyẹ̀lú ọkọ̀ orí tó Kẹ̀mí o. Bàbá Ania,
Bàbá Fawaz mi.
bàbá Farida tí mo bá ròde o. Àwọn tí Fálódé bàbá mi, bàbá Princess yé ló ní tèmi ẹni rè o. Àwọn tí Dubai connection mi bàbá. Àwọn BJ mi bàbá yé ló ní tèmi ni. Tó sì lóní sọ wípé a ní títí láéláé ni wọ́n máa yàn o. Olóore tí ó jẹ́ kán Báyọ̀ rẹ̀ jẹ́.
Títí láéláé ni wọ́n máa yìn ọ́ o, olóore tí ó jẹ́ kán Báyọ̀ mi jẹ́.
Àní títí láéláé ni wọ́n máa yàn o. Olóore tí ó jẹ́ kán Báyọ̀ rẹ̀ jẹ́.
Títí láéláé ni wọ́n máa yìn ọ́ o, olóore tí ó jẹ́ kán Báyọ̀ mi jẹ́.
Olóore o. Àní ìwọ lẹ́ni aráyé ti ròpin lójú wọn o, ó sọ ẹ́ dọmọ o.
Títí láéláé ni wọ́n máa yìn ọ́ o, olóore tí ó jẹ́ kán Báyọ̀ mi jẹ́.
Olúwa tó sì ọmọdé rìn kò mí.
Mo dúpẹ́, mo dúpẹ́, oore t'Olùgbàlà ṣe, oore t'Olùgbàlà ṣe láyé ọmọ.
Ọba rere dáńsí,
Mo dúpẹ́ oore,
olú ọ̀run dáńsí,
mo dúpẹ́ oore,
ó ṣe ọlọ́mọ o, ó dá ọ sí lọ́jọ́ ní Olúwa tó sì.
mo dúpẹ́ mo dúpẹ́ oore,
Ọba rere dáńsí,
mo dúpẹ́ oore,
aṣẹ́gun nínú aṣẹ́gun o, ọba tó gbénú mi sọ̀rọ̀ tó gbénú mi ṣàṣẹ o, ọba rere dáńsí e.
mo dúpẹ́ mo dúpẹ́ oore,
Mo dúpẹ́ lọ́dọ̀ rẹ o, mo ṣọpẹ́ lọ́dọ̀ rẹ o, lórí Olúwa tó sì
mo dúpẹ́ oore, mo dúpẹ́ oore, mo dúpẹ́ oore,
ọba rere dáńsí e.
mo dúpẹ́ oore,
Bàbá wa dáńsí e.
mo dúpẹ́ oore, mo dúpẹ́ oore.
Àlùjájó gba Jésù náà rè ẹjíjó ayọ̀ sí bàbá.
Ọ̀pá-ntì ẹ̀kẹ́ ìyẹn ti yàtọ̀ sí jọ́ wa. Tipẹ́tipẹ́ làwa ti yàtọ̀ nínú orin. Ẹ fọ̀rọ̀ lẹ̀ o, ẹ jẹ́ ká hallelujah sí bàbá ó yá o.
Àlùjájó gba Jésù náà rè ẹjíjó ayọ̀ sí bàbá.
Ọ̀pá-ntì ẹ̀kẹ́ ìyẹn ti yàtọ̀ sí jọ́ wa. Tipẹ́tipẹ́ làwa ti yàtọ̀ nínú orin. Ẹ fọ̀rọ̀ lẹ̀ o, ẹ jẹ́ ká hallelujah sí bàbá ó yá o.
Ọlọ́run, Ọlọ́run, ẹ̀rù rẹ̀ ń bà mí o. Ọlọ́run,
Ọlọ́run,
Ọlọ́run o,
Ọlọ́run, ẹ̀rù rẹ̀ ń bà mí o. Ọlọ́run,
bàbá lókè bá mi sọ̀rọ̀ sí.
kémi má bàa ṣèdè sọ.
Ọlọ́run lókè bá mi sọ̀rọ̀ sí.
Kémi má bàa ṣèdè sọ.
Torí ìwọ ló sọ̀rọ̀ sínú kẹ́tẹ́kẹ́tẹ́ tó fọ́hùn jáde bí ènìyàn. Bàbá tètè wá bú jáde káyé lè mọ̀ pé mo ní ọ bàbá. Ìkẹ́ ọlọ́lá bàbá tó ń gbénú ọ̀run pàṣẹ. Bàbá lókè bá mi sọ̀rọ̀ sí.
Kémi má bàa ṣèdè sọ.
Ọlọ́run lókè bá mi sọ̀rọ̀ sí o.
Kémi má bàa ṣèdè sọ.
Torí ayé ṣe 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 ó kàn mú ẹ. Ò fakọ́ màrẹ́ màrẹ́. Àdúpẹ́ wípé ó ṣeun. Àdúpẹ́ o Ọlọ́run rẹ̀
Ayé ṣe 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 nǹkan mú mi. Ó bá kọ́ máa mi parẹ́.
Olúwa tó sìn.
Mo dúpẹ́ wípé ó ṣe. Mo dúpẹ́ Ọlọ́run mi.
Olúwa tó sìn, àwọn tí fìdí tì mí. Ìlú èso tí mo bá ròde. Àbúrò Dayọ̀ ọmọdé kò mímí. Àwọn tájọ́ gbà Jésù akọrin.
Ayé ṣe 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 nǹkan mú mi. Ó bá kọ́ máa mi parẹ́. Mo dúpẹ́ wípé ó ṣe. Mo dúpẹ́ Ọlọ́run mi.
You are good and your mercies forever.
Hallelujah.
You are good and your mercies forever.
Hallelujah.
Ah, you are good and your mercies forever.
Hallelujah.
Ah, you are good and your mercies forever.
Hallelujah.
Hallelujah, oh.
Hallelujah.
Hallelujah. Ọlọ́run o. Ale, ale.
Hallelujah.
Hallelujah, oh. Oh.
Hallelujah.
Ale. Hallelujah, oh. Hallelujah, oh. Ọlọ́run o.
Hallelujah.
Lift him up, lift him up, lift him up, lift him up, oh. Shout ale, ale, shout ale, shout ale. Ó dá ọ láre, ó ṣẹ́gun fún ọ, ó gbé ẹ lékè o, ó rà ọ́ padà o, Olúwa tó sìn.
Ọkọ̀ yín dàmọ́lá mi.
Ó gbé ẹ lékè o, ó rà ọ́ padà o. Lift him up, lift him up, oh, lift him up, oh, lift him up, oh. Shout ale,